Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá yín tún ti wà ní Canada o. Ẹ ṣáà mọ̀, they call me Ẹ̀ṣọ́ Jinadu. Ilẹ̀kẹ̀ lọ́wọ́, ilẹ̀kẹ̀ lẹ́sẹ̀. The message of today is that we are live in Canada. I'm hopping in my Maserati. Ẹ ṣáà mọ̀. Ó ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.